Bá ti dé ìpèrègùn àmàwọ̀ tuntun wálé ayé o. Ẹ̀rí oyin mọ́dún tiẹ̀ nínú afárá. Ejò lámọ̀ tiẹ̀ lápá, bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ló mọ̀ tiẹ̀ lárèrè. Babọ́dúndé Emmanuel Fákọ̀rọ̀dé mọ́dún ẹ̀ lọ́dún àbámọ́ lọ́dún. Ọmọ lọ́jọ́ bí mọ̀ṣù rẹ̀ ká àwa sì bá a kà á sí rere. Bíbélì ikú ti sọ wípé ká máa kàyé ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n o. 80 ọdún lórí òkè èèpẹ̀ kì í ṣe kéré mi o. Babọ́dúndé Emmanuel Fákọ̀rọ̀dé, abá Ọ̀yọ́ abọ́ fìyà tògo fẹ́lẹ́dùmarè ọba, ọba tó pa ọmọ láti rákòrò títí da kókó yìí, àánú lórí gbà. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú o. Àánú Elédùmarè ló ń ká fún ọ. Òpó 80 ọdún lórí òkè èèpẹ̀, ọpẹ́ ló yẹ ká máa fọjọ́ òní dá o. Babọ́dúndé o, wọn ò dáṣẹ́ ara mi jẹ́ rárá o. Ẹbọ ní alága àti gbogbo ọmọ Fákọ̀rọ̀dé pátápátá. Àwọn lọ́ní wá bá wọn kí bàbá onínúure, bàbá láyére, bàbá oníwà ire, grandpa tó mọ kẹ́ ọmọ mọ, bàbá tó mọ kẹ́ ọmọ, bàbá tó mọ tọ́jú ọmọ, jígí tí ò ní fọ́ o. Babọ́dúndé o, wọ́n ní ń bọ̀ dégbàrà òkè tí í ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ ẹlẹ́yẹ ń ṣe wẹ́yẹ wẹ́yẹ lúgbàrà òkè. Ọmọ ẹlẹ́yẹ ń ṣe wẹ́yẹ wẹ́yẹ àti dórí ọkùn lọ́nà gbàrà òkè. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ alárọ̀ dán yìí o. Ọmọ ẹja gbọ́rọ̀, ọmọ olúwa lọ́tún, ọmọ alúgbọ́ lọ́sì, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ńlẹ́ ọmọ ẹlẹ́yẹ ń ṣe wẹ́yẹ wẹ́yẹ lúgbàrà òkè. Ọmọ ẹlẹ́yẹ ń ṣe wẹ́yẹ wẹ́yẹ àti dórí òpó. Ẹ̀ṣẹ̀yẹ ògbìgbò, ẹ̀ṣẹ̀yẹ àti òró, ṣebí ṣẹ̀dálẹ̀ rìn ni o. Babọ́dúndé o, òṣọdún òníná kò ní jáṣe mọ́ fún ọláṣẹ Elédùmarè ọba. Ìwọ tó ṣọgọ́rin, ó ṣọgọ́rùn-ún, ó ṣe púpọ̀ ọdún. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ tá lè. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ìwòye àmọ́dún o, ìwòye àmọ́dún, àníkún owó, àníkún ọlá, àníkún àlàáfíà. Ẹbọ ní alága àti gbogbo ọmọ Fákọ̀rọ̀dé pátápátá wá ní wí fún ọ wípé